Àdáǹdá tán. Àwa dúpẹ́, adúpẹ̀pẹ́ òkun fún àjọ̀dún ọdún kẹta orí òkè Síónì tó ń wọlé wẹ́rẹ́. Ẹ bá wa yọ̀ o. Èyí la fi ń pe gbogbo ènìyàn sí orí òkè Síónì tí Ọlọ́run gbé kalẹ̀ láti ọwọ́ ìránṣẹ́ rẹ̀, Prophet Dr. Lanre Tẹríba Àtòríṣe. Àkórí àjọ̀dún tọdún yìí, ìgbàlà. Wá pàdé Jésù Olùgbàlà ní September 28, 2018 ní orí òkè Síónì, Àtòríṣe bus stop, Àgọ́ Ìwòye Road, Ìṣàrà, Rẹ́mọ, Ṣàgámù, Ògùn State, 9 a.m., aago 9 àárọ̀ ní o. Àwọn ìránṣẹ́ Ọlọ́run: Dr. DK Olúkọ̀yà, Bishop A.T. Williams, Prophet Hezekiah, General Evangelist, CAC Worldwide, Prophet Muhyiddin Kasali, Prophet Gabriel Adome, CCC Jésùkọ́, Prophet Délé Ògúndípẹ̀, Genesis, Spiritual Mother of the Day, Reverend Mother Esther Ajayi Abímbọ́lá, Love of Christ London. Olùgbàlejò àgbà ní His Excellency Governor Ìbíkúnlé Amosun àti ọ̀pọ̀lọpọ̀ olórin ẹ̀mí ni ó máa bá wa yin Ọlọ́run lógo. Jésù lólú. Ọpẹ́ olóore àdáǹdá tán. Àwa dúpẹ́, adúpẹ̀pẹ́ òkun fún àjọ̀dún ọdún kẹta orí òkè Síónì tó ń wọlé wẹ́rẹ́. Ẹ bá wa yọ̀ o. Èyí la fi ń pe gbogbo ènìyàn sí orí òkè Síónì tí Ọlọ́run gbé kalẹ̀ láti ọwọ́ ìránṣẹ́ rẹ̀, Prophet Dr. Lanre Tẹríba Àtòríṣe. Àkórí àjọ̀dún tọdún yìí, ìgbàlà. Wá pàdé Jésù Olùgbàlà ní September 28, 2018 ní orí òkè Síónì, Àtòríṣe bus stop, Àgọ́ Ìwòye Road.